Jésù ga. Ah, ẹni bá mọnú rò kó dúpẹ́ lọ́wọ́ ọba ayérayé. Ènìyàn tó mọ̀rẹ́ bàbá mi kó dìde bá wa gbé Jésù ga, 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 ga. Ọba mímọ́ ẹ ṣé, ọba mímọ́ ẹ ṣé, ọba gíga ẹ ṣé, ọba gíga ẹ ṣé, ọba tó tó ẹ ṣé, ọba tó tó ẹ ṣé, ọba tóbi ẹ ṣé, ọba tóbi ẹ ṣé.